Okun àyín kò ṣe pó wé yóò ṣe pó pò pó. Ọ̀rọ̀ ayé lògbà múrìn, ó gba sùúrù. Kán bá wí kó ṣe wọ̀ kó ní sùúrù, àmọ̀ràn kan sún ọ ní. Torí pé ọ ò kánjú àti sùúrù ọgbọọgba ni. Torí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìwọ kò gbé mọ́tò sójú ọ̀nà bá rìn, kò sá lọ pìrìrìrì, kò ṣe lọ ṣáájú kété ọkọ̀ kẹ́ lójú ọ̀nà. Wàá rí i pé kọ́ bá kàn débi kí go slow ẹ̀ à ló gbà múrìn. Ẹ jù ṣẹ́jú bíi 3, ìrà kan ti wọ́ wò rò pé wọ́n ti gbọ̀n rè sẹ́yìn tipẹ́tipẹ́ ni. Ẹ á ju bí ìṣẹ́jú 3 kankan dédé dé lẹ́yìn rẹ. Ṣùgbọ́n kọ́ bá jẹ́ pé lẹ́nu ìgbà kó yà á sílẹ̀ nì, kó sáré kọjá ràn nì, Ọlọ́run mọ̀ jẹ́ jàǹbá ṣẹlẹ̀. Ẹ̀mí làárọ̀, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ayé. Ilé ayé káyà bá ọgbà mẹ̀lọmẹ̀lọ. Olòmírìn, àìkè ṣe sùúrù. Ó yóò ṣe lórí ọ̀rọ̀ ìgbéyàwó ni. Àárọ̀ àwọn yóò ṣe pó, pò, pó. Pó lásán náà kò ṣe, ìwé yóò ṣe pó, pò, pó. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọjà kò mú kánjú, ọjà kò mú pọ́n bẹ̀, ọbẹ̀ kò gbóná, ọjà kò pọ́n lá. Gbàkà hàn rẹ̀ rì bó. Kété ráyé lérè mi jíjẹ ẹbẹ̀ ọ́ wẹ̀ yọ̀ jẹ́ mọ́. Wà á ṣẹ̀ yá rojọ́ akùn yá rojọ́ akùn òyìn nìkan lè rí pópòpó kẹ̀ nínú ọ̀rọ̀ rẹ. Ẹ sọ ní díjú rẹ. Ọkùnrin kò wo wélé, ẹ ṣí wo ti mú lérẹ̀, ẹ ṣí wo ti mọ̀nà rẹ̀, wé òfẹ́ rẹ̀ ti kó sọ́pọlọ rẹ. Pó kẹ́yìn kò ṣe ní ẹ kò ní sùúrù dẹ̀. Ẹ kò wá dídẹ̀, ẹ kò mọ́ra balẹ̀ dẹ̀, ẹ kò gbé ògbésẹ̀ dẹ̀. Olùgbàgbọ́ lọ́ọ̀yà, ẹ kò ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ rẹ, ẹ kò gbàdúrà síwájú sí wẹ́ẹ̀rẹ̀ yọ gbàdúrà mọ́. Wípé kàn sẹ́yìn, àtẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n rè bọ́ hábà, wọ́n rè yá ṣe pó, pò, pó. Kété àbámọ̀ kó yóò wí síta ni. Ìráyé rí lójú rẹ o. Nǹkan ti dáa nínú ayé kò yẹ ọmọ ènìyàn, oníkọ̀nìyàn á ní sùúrù. Ìràkìrà kọ́ láyé gbà. Olòmírìn lórí ọ̀rọ̀ àti bímọ ni. Mo wí ọmọ lọmọ jẹ́, kọ́rí á lọ sí ibi kó jẹ́ pé ọmọ èṣù náà pín níbẹ̀. Mo kó tó rẹ́ni kó ṣe bá. Ló gbé ẹni gbà kọ́ ni níjàkúrè, kó rí lóyún ni. Lọ́tọ́, ó ti dàgbà, ó ti retí, ó ti wọ́mọ, a ti gbàdúrà, gbàdúrà kó wọ́n. Ọjà kò rè lóyún o, gbà kó rè bímọ. Kíní kan ní yà mí lẹ́nu? Ó bímọ ni, ọmọ ní ẹ̀pẹ́, nígbà kan ọmọ ní rì kú, mi rò pé a kàn ti ṣe ìsọmọ lórúkọ. Ṣùgbọ́n mo rò pé ibẹ̀ lọ̀rọ̀ ni a ti sí. Gbà kí ìyàwó pásítọ̀ ra, ìyàwó pásítọ̀ mi bá ti lọ sí ìlú òyìnbó, àti pásítọ̀ mi gan. Ìyàwó pásítọ̀ ní jákú gbọ́rọ̀ ni, ọgbà kan rí irọ́, àwọn ògbà. Ha! Mo rí èyí ni mi kẹ́ ẹ, ọmọ ti kú, ọmọ ti kú. Irọ́ sẹ̀, ń ìbí àbíkú. Wọ́n á wádìí ọ̀rọ̀. Gbà kọ́ rí jákun lọ sọ́dọ̀ ọ̀nìní, obìnrin ni. Ó rè mọ ọ̀rọ̀, ọmọ tẹnu rẹ̀. Gbẹ̀lẹ́ lọ́bìnrin ní ìyá jẹ́ ọ́. Bí bá bá nu ti yà gbàdúrà. Ń bá bá na mú kò ń bá bá na ẹkùn jẹ. Pópòpó, bàràbàrà rẹ̀ na bá yí, na bá yí o. Ọ̀mùkú iyọ̀ ni. Pópòpó, lírì ṣe ká. Pó kẹ́yìn kó ṣe lùgbẹ́ ẹlẹ́rẹ̀ kan, kó ṣe sùúrù, kó ṣe gí. Ìbá dáa, mọ̀ kánjú lábẹ́ gbígbóná. Mọ̀ kánjú lórí ọ̀rọ̀ àṣeyọrí. Ọlọ́run ní làkójọ o. Mo wí bá ti àgbà lọ amúkó. Mo wí wà gbọ̀jẹ̀gẹ́ kó yóò lé o. Kó tó bá ṣe kété wọn, kó kánjú ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Ó yọ kábàámọ̀ lórí rẹ̀ o. Ṣe sùúrù. Ṣe pó. Ṣe pó. Kọ́ máa ṣèyìn ṣe pó, pò, pó. Sùúrù sunwọ̀n, sùúrù lèrè. Eré òde òní wọ́n bá wí Ọlọ́run ṣògo náà tí wọ́n kàn fẹ́ gbà. Ṣùgbọ́n kò dúró sí sùúrù lèrè, wàá padà jèrè. Ìbùkún rẹ̀ ni á tẹ̀ ọ́ lọ́ láì lálùmúlùmálà, láì ṣẹ̀ṣẹ̀ lébẹ̀, láì sí ìṣòro. Èṣù á mú kó ní, á dẹ̀ gbà, kó bá ti gbà, á tún gbà múrìn mọ́. Dúró, ṣe sùúrù. Gbàgbọ́ nínú Jésù Kristi, èdójú tì ní o. Ní sùúrù, dẹ́ẹ̀ bá tẹ́rẹ́fẹ́ líkù, wàá rìnrìn ayọ̀. Pó Yìí kò ṣe òní sùúrù. Pópòpó òun làbámọ̀, ó yà kábàámọ̀. Orúkọ mi lòjó ọmọ àbálábí tán. Ire o, ọdìsín.